Hallelujah. Ọlọ́run bàbá, ọmọ àtẹ̀mí mímọ́ máa gbé ọ̀gá. A ṣe yín lọ́ba torí pé ẹ̀yin ni Ọlọ́run. Ẹ yí padà nígbà kankan torí pé ń bẹ láàyè síbẹ̀. Ọlọ́run láéláé. Ẹni ńlá Ísírẹ́lì, Ọlọ́run májẹ̀mú, a gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ tá a rí gbà látún ti rí oṣù tuntun, oṣù kẹsàn-án, September. Bàbá, gbogbo ògo ní forúkọ yín, ẹ gba ọpẹ́ wa. Torí pé ìwọ ni Ọlọ́run tó lágbára lórí ohun gbogbo. Láyé àti lọ́run, ìwọ náà ni, kò sí ẹlòmíì. Ìjìnlẹ̀ ìfẹ́, Ọlọ́run kìkì wúrà, ọlá àti ògo ńlá la fi fún ọ. Fún oore ọ̀fẹ́ tá a rí gbà yìí, bàbá, ẹ gba ọpẹ́ wa. Onímájẹ̀mú, ògo ní forúkọ rẹ. Ọlọ́run, gbọ́ àdúrà. Tá a bá sọ ní ti ẹ̀ṣẹ̀, bàbá, àánú la béèrè fún, ẹ wá fàánú dáríjìn wá lórúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́, ẹ yọ́nú sí wa, àtèmi àti gbogbo ọkàn tó ń wo fọ́nrán yìí lórí iṣẹ́ ìránṣẹ́ móhùnmáwòrán Pẹpẹ Àdúrà lórúkọ Jésù Kristi. Ọlọ́run, jẹ́ kí àánú kó wá wa rí. Ẹ̀jẹ̀ Jésù, nípa àánú rẹ̀, Olúwa fi fọ ẹ̀ṣẹ̀ wa kúrò. Àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ ìyá wa àti ti bàbá wa, Ọlọ́run fàánú parẹ́. Ẹ mọ́ rántí ẹ̀ mọ́. Kí oṣù kẹsàn-án yìí ó lè pé wa, bàbá, fàánú dáríjìn wá. Ọlọ́run, ògo ni forúkọ yín. Wọ ènìyàn Ọlọ́run, mo gbàdúrà fún ọ nínú ìrìn àjò oṣù kẹsàn-án yìí lórúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú, ó lọ síwájú rẹ. Nínú ìrìn àjò oṣù kẹsàn-án yìí, gbogbo pẹpẹ òkùnkùn tí wọ́n ti ń rúbọ àṣìṣe nítorí rẹ, ẹ̀mí mímọ́ fà pẹpẹ yìí lulẹ̀. Ọlọ́run bí pẹpẹ náà wó, irú inú rẹ̀ ó sì ṣòfò. Mo sọ lórúkọ bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, gbogbo ẹni tó ń fi ẹran, fi ohun abẹ̀mí rúbọ lórí pẹpẹ ibi, pẹpẹ òkùnkùn nítorí àṣìṣe rẹ, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, àtòun àtọmọ rẹ̀ á padà fi wọ́n rúbọ ìgbéga rẹ ni. Lórúkọ Olúwa ni mo sọ, torí pé olóore ọ̀fẹ́ láti wà nínú oṣù kẹsàn-án yìí, lórúkọ Jésù, oṣù yìí á san ọ́ sí rere, á san ọ́ sí ìbùkún, á san ọ́ sí àlàáfíà àti ẹ̀mí gígùn. Bẹ́ẹ̀ ló ṣe máa rí lórúkọ Jésù. Mo sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ní gbogbo ìgbà tó bá ti gbójú sókè sí Ọlọ́run fún ìrànlọ́wọ́, ẹ̀mí mímọ́ yóò yọ̀ǹda rẹ̀ fún ọ. Ní gbogbo ìgbà tó gbójú sókè sí Ọlọ́run fún ìyanu, lórúkọ Jésù, kò rí ìyanu gbà. Ní gbogbo ìgbà tó gbójú sókè sí Ọlọ́run fún ìdásí Ọlọ́run lórí ọ̀rọ̀ ayé rẹ, lórúkọ Jésù, Ọlọ́run kó dá sí fún ọ. Ojútùú àti ọ̀nà àbáyọ yóò sì wà, ọkàn rẹ yóò balẹ̀. Mo sọ lórúkọ Ọlọ́run bàbá, ọmọ àtẹ̀mí mímọ́, ọmọ tó ń wò tó múnú rẹ dùn yìí kò ní di ìbànújẹ́ fún ọ. Ilẹ̀kùn ò ní tì mọ́ ọ. Lórúkọ Jésù ni mo tún sọ, nínú ìrìn àjò oṣù kẹsàn-án yìí, ọ̀nà yẹn ò ní dàrú mọ́ ọ lọ́wọ́. Lórúkọ bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, igbó ò ní di ọ̀nà mọ́ ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ọ̀nà tó ń tọ́ ò sì ní digbó. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì ni mo sọ, gbogbo ẹni tó ń fi igi gbígbẹ pòwe sí inú ìrìn àjò ayé rẹ, wọn á ní ṣe bí igi gbígbẹ kì í léso. Èmi sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, àtòwe tí wọ́n ń pa àti tí wọ́n fi ń ṣe àsámọ̀ òwe tí wọ́n ń pa, iná Ọlọ́run ẹ̀mí mímọ́ ó yá kó jó gbogbo rẹ̀ run. Ayé rẹ yóò léso lórúkọ Jésù, ayé rẹ yóò gbèrú. Bíbélì ló sọ ọ́ ló dàbí igi tí a gbìn sí etí ipa odò tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀. Lórúkọ Jésù ni mo sọ, ìṣerere rẹ yóò dé ní àkókò rẹ̀. Ayé ò ní fa ọlá rẹ sẹ́yìn, ọ̀tá ò sì ní dí ọ lọ́wọ́. Gbogbo ẹni tó sọra rẹ̀ di òkúta ìdìgbòlù nínú ìrìn àjò rẹ, ẹ̀mí mímọ́ sọ wọ́n di òkúta àkàsọ̀ sí ibi ìṣerere. Àwọn fi ara wọn pé òkúta ìdíwọ́, lórúkọ Jésù Olúwa lèmi fi wọ́n pé òkúta àtẹ̀gùn sínú ògo. Àwọn fi ara wọn pé òkúta ìdènà, èmi fi wọ́n pé òkúta àtẹ̀gùn sínú ìṣerere. Àwọn fi ara wọn pé òkúta ìdìgbòlù, lórúkọ Jésù èmi fi wọ́n pé òkúta ìnàgà wọnú ògo lọ. Bẹ́ẹ̀ ló ṣe máa rí lórúkọ Jésù. Ọ̀nà ó là fún ọ, ilẹ̀kùn yóò sì ṣí. Ara ò ní ní ọ nígbà kankan. Ọmọ tí wọ́n fi ń dà ọ́ láàmú yẹn, ẹ̀mí mímọ́ dáwọ́ agbára lé. Ìtúsílẹ̀ dé bá ọmọ náà, òmìnira yóò sì wà nínú ìrìn àjò oṣù kẹsàn-án yìí. Mo gbàdúrà lórúkọ Ọlọ́run bàbá, ọmọ àtẹ̀mí mímọ́, àtìlẹ́yìn pípé Ọlọ́run yóò fi bá ọ rìn, yóò sì dára fún ọ. Ògo ni forúkọ Ọlọ́run tó ń gbọ́ àdúrà.
Ìwọ ènìyàn Ọlọ́run, òpin gbogbo ìrìn àjò dídé Jésù ni o. Ṣùgbọ́n ìpè yóò dùn kí ṣáájú kí Jésù ò tó dé. Ìpè yóò dùn ṣáájú kí Jésù ò tó dé. Múra sílẹ̀, kò sí ojúsàájú ńbẹ̀. Bó o bá ṣe jókòó ló ṣe bára rẹ̀. Bí ayé rẹ bá ṣe rí lọ́wọ́ Olúwa, bó o bá ṣe wà nínú rẹ̀ tó, bó o bá ṣe sìn tó àti ìgbàgbọ́ rẹ nínú Jésù, òní ò sọ ìkàyẹ tó rí gbà láti bá ìpè lọ. Lórúkọ Jésù, ẹ jẹ́ á múra sílẹ̀. Lórúkọ Jésù, a ò ní ṣe àṣìṣe, a ò ní bọ́ sọnù mọ́ Ọlọ́run lọ́wọ́, ojú ò sì ní tiwa. Fi gbogbo ọkàn rẹ fún un, sìn ín, dúró dè é, yóò sì jẹ́ àṣepé ohun gbogbo nínú ayé rẹ. Bẹ́ẹ̀ ló ṣe máa rí lórúkọ Jésù. Ó ti dára fún ọ. A kú oṣù tuntun.